Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A rí pé mo bẹ̀rẹ̀ ohun gbogbo ní orúkọ Ọlọ́run Ọba. Salamu aleykum wa rahmatulahi wa barakatu. Praise the Lord, hallelujah, hallelujah náà lórin ìgbà, lórin ìyanu, orin ìṣẹ́gun lẹ́nu mi, lẹ́nu ẹ̀yin ará ilé, gbogbo ibi tẹ̀ tí ń wò wá, débi tí ọwọ́jà irinṣẹ́ ilé wa, iléeṣẹ́ wa tó dé. Mo kí n káàbọ̀ sórí ètò Ká Sálàyé ẹ̀ lónìí o. Gbọ̀ngbọ̀n wọ́pọ̀n ó kàn yóò ní gbọ́ngbọ́n nú ètò, yóò ní gbọ́ngbọ́n nú, nítorí pé abo náà ni. Bó jẹ́ pé takọtabo lọ́lọ́run dá ilé ayé, ṣùgbọ́n obìnrin náà ni alátìlẹyìn. Àwa ni helpmate tí Ọlọ́run dá pẹ̀lú àwọn ọkùnrin. Èmi pẹ̀lú ìkejì mi, abo náà ni wá lórí ètò tó ń pè ní ọwọ́ ẹ̀rọ. Òun ló bá dé, ọwọ́ ẹ̀rọ náà ni ó mọ̀ sí fún gbogbo wa.
Àmín o. Ọláìdé Olúwaṣeun Èwí ló ń kí yín pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Bẹ́ẹ̀ mi sì ṣe máa ń sọ, ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí ètò Ká Ṣàlàyé. Lágbára Ọlọ́run, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ò ní bàjẹ́, Ọlọ́run á sì máa nífẹ̀ẹ́ yín náà. Àmọ́ bí mo ṣe máa ń sọ, ẹ sọ fẹ́yàn kan kí wọ́n sọ fẹ́yàn kan, kán tún sọ fẹ́yàn kan pé ètò Ká Ṣàlàyé ti balẹ̀ gùdẹ̀ sórí amóhùnmáwòrán Kaftan TV Yorùbá. Ẹ gbádùn wọn lẹ́nu ibẹ̀ tí máa ń gbàdúrà. Àmọ́ ká tó wá bẹ̀rẹ̀ ètò, àfi àsìkò yìí àfi kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àgbáyé pátápátá, torí ọjọ́ Sunday on the 20th of August òun ní ìṣẹ̀ṣe dé.
Ó ṣe máa Bẹ́ spíkà báyìí, àwọn kan tó pé kí ni ìtumọ̀ bísímìlá àbí ẹ kí ni mo
Ẹ mú mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ láàárọ̀ yìí, lọ́sàn-án yìí ni.
Àwọn pé akílódé tẹ́lẹ̀ tó gbé wọlé báyìí, ẹ a ní ká máa yọ fún yín. Ẹ máa ń sọ fún yín lórí ètò Ká Sálàyé, a máa ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa, a sì làwọn nǹkan yéra wa, àwọn nǹkan táwọn nípa nǹkan kan a máa sọ fúnra wa. Adéjọkẹ́ ni mo jẹ́rìí gbé èkejì mi, Adéjọkẹ́ yín náà ló wà lórí ètò pẹ̀lú ẹ̀. A sì kí i pé ẹ kú palẹ̀mọ́ ọdún. Tá bá ní pé ẹ kú ọdún, wọn ọdún wọn náà tún ń ṣe báyìí. Ọdún náà ni o. Ètò bá ẹni tọ́dún bá ti bá láyé dandan kó ṣe máa ṣe. Ó lè má ẹ lè sọ pé kò kàn yín, tọ́lá àwọn Kìrìsìtẹ́nì kan tó bá ṣe Christmas, wọn ní kò kà wọ́n. Àwọn mùsùlùmí náà tó bá ń ṣe ọjọ́ ìbí àná bí àwọn kan ní kò kan àwọn. Ṣùgbọ́n gbogbo ọdún làwọn máa ń báyàn ṣe lórí ètò Ká Sálàyé. Ẹ sì kú bó ṣe ń lọ nílùú náà, ẹ kú bí gbogbo ẹ̀ ṣe ń da, kò ní kọ́ bó ṣe ń lọ, kò kún ní kọjá ìfaradà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn àjọ òṣìṣẹ́, ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n ti sọ fún, wọ́n ti fọn rere báyìí, wọ́n kì í ṣe pọ́n dún kòkò, wọ́n fọn rere ní pé tí kọ́bọ̀ bá fi lè gun orí owó epo jálá tẹ̀ tó gbé síta, àwọn náà tẹ̀ ní ṣòpò sọ pé òun fún ní ìkìlọ̀ kan tó bọ́ sí kíni ìyanṣẹ́lódì oníjàléjáko nationwide tí ò ní gbèdéke, indefinite. Ó dáa náà, ọlọ́ọ̀bà ṣe. Lára àwọn ìgbésẹ̀ lórí ọgbọ̀n pé owó epo ti gbẹnu sókè, ó ṣe àwọn iléeṣẹ́ àwọn ìjọba, iléeṣẹ́ ìjọba àti àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan, wọ́n ti ń fààyè sílẹ̀ fún àwọn òṣìṣẹ́ wọn. Bí àpẹẹrẹ UI, wọ́n ti ní pé àwọn òṣìṣẹ́ àwọn ọjọ́ 3 ní òṣìṣẹ́ UI yóò fi máa lọ sí ibi iṣẹ́ nínú ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan tí registrar àwọn GO Salisu tó sọ, so nínú ìpàdé kan tí wọ́n ṣe, tó dẹ̀ jẹ́ wípé ẹni tó jẹ́ ọ̀gá gbogbogbò fásitì náà, University of Ibadan, tóun náà fọwọ́ sí pé òkè àwọn fọwọ́ sí kó rí bẹ́ẹ̀. Wọ́n ti sọ wípé wọ́n fún àwọn tó bá jẹ́ staff ní àǹfààní láti máa lọ síbi iṣẹ́ ní ọjọ́ 3 péré, èyí náà fi máa wá síbi iṣẹ́ ní àti ọjọ́ Ajé di ọjọ́ Ẹtì, kan máa wá ní ọjọ́ 3 péré. Wọ́n ní iṣẹ́ mi tó bá wà tí wọ́n bá lè ṣe láti ilé kí wọ́n máa ṣe. Kí dẹ̀ nìdí? Wọ́n ní nítorí wípé ọ̀wọ́n gógó epo ó ti ń mú ayé nira fún àwọn mẹ̀kúnnù, so ó dẹ̀ ń affect àwọn tó jẹ́ òṣìṣẹ́ tí wọ́n ń wọ ọkọ̀, tí wọ́n ń gbé alùpùpù, tí wọ́n nílò ẹ̀ láti máa lọ síbi iṣẹ́. So gbogbo ìnira yìí ni àwọn náà fi wò pé ó yẹ káwọn tiẹ̀ kán mú ìnira yẹn wálẹ̀ díẹ̀. Lọ́wọ́ sọ pé iṣẹ́ tó bá ẹlòmíì nínú wọn bá lè ṣe nílé, Kó má sọ pé òun wá sí ibi iṣẹ́ kó wá ṣe. Àmọ́ wọ́n ní àwọn kan tó bá jẹ́ essential workers, so bí irú àwọn bíi cleaner, àwọn security, àwọn yẹn bẹ́ẹ̀ ni Àwọn bá yẹ pé non-staff náà, non-staff members.
tó wà ní health, bóyá wà ní sick bay. Tó bá jẹ́ non staff, kò sí nǹkan tó fẹ́ ṣe náà. Kí ló fẹ́ ṣe? Àwọn ní ad hoc àbí?
Hard work.
Náà ni.
So àwọn yẹn náà lè, wọ́n ní wọn ò ní wá, kí wọ́n wà ní ilé.
Wọ́n máa yọ́ síra wọn.
Bẹ́ẹ̀ ni, so àwọn yẹn máa wá, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ permanent staff, wọn ò ní wá pé kí wọ́n máa yọ síra wọn lọ́jọ́ 3.
Nǹkan tí èmi tiẹ̀ ń wò tí mò ń wò nípa ọlọ́jọ́ 3 láti gbà kí COVID-19 tó dé, àwọn ètò kò ṣeé ṣe kí èèyàn máa ṣiṣẹ́ láti Ilé, kí èèyàn máa ṣe ìdókòwò lórí ẹ̀rọ ayélujára, gbogbo nǹkan bẹ́ẹ̀.
Àmọ́ nǹkan tó bá yẹ kí wọ́n sọ. ilé.
Ṣùgbọ́n lẹ́yìn tí COVID-19 wá tó lọ, ọ̀pọ̀lọpọ̀ Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti di pé wọn iléeṣẹ́ mi gan sọ pé a nílò yín.
So many remote works ló ti wà báyìí.
Wọ́n ti dá àwọn kan sílẹ̀. Kì í ṣe pé bóyá torí pé kò sí iṣẹ́ bọ́n rí i pé nǹkan tán lè ṣe ní orí ní online lórí kíní.
Tí o kàn máa jókòó sílé kan máa.
Subsidy tó tún wá ṣẹlẹ̀ yìí sìn, ó tún fẹ́ máa jẹ́ kí àwọn ilé ẹ̀kọ́, pàápàá jùlọ ilé ẹ̀kọ́ yunifásitì ń sìn, kó má yà ẹnikẹ́ni lẹ́nu nígbà tí owó epo bá lọ wálẹ̀, tí owó ọkọ̀ wálẹ̀, tó bá ní "Ah, ìgbà tẹ́ ẹ̀kú wá bí iṣẹ́ náà, ààrí kókó ń tẹ̀ ń ṣe àìwá bí iṣẹ́ yìí náà, ẹ̀yin náà lọ́rọ́ kúnlé.
Ẹ àmọ́ ṣe mọ̀ pa tí ń gbọ́ fìrìfìrì náà pé wọ́n tún fẹ́ fi owó díẹ̀ díẹ̀ kún landing cost náà.
Àwọn nǹkan oríṣiríṣi. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo nǹkan tá à ń sọ yìí, àfi ń ṣí ọ̀nà, àfi ń ṣe ojú wa sí pé kí oníkálukú náà mọ bí ó ṣe máa jẹ́ ẹni tó máa wúlò fún rẹ̀ láti dá iṣẹ́ ara ẹ̀ sílẹ̀ ni.
Ara ẹ̀. Tara sílẹ̀,
Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹni tó bá wò dáadáa á rí i pé dáadáa máa ń wà nù abídí nínú nígbà míì, kóníkálukú náà kò ṣánṣán kòtò ẹ̀ káyọ̀ máa jójó pé mo fẹ́ lọ ṣiṣẹ́, kán ṣáà máa fún mi lówó, ọ̀gá tọ̀gọ̀tà owó aláàrú wa pé ó dá o. Eléyà máa fi lọ sí tètò tẹ̀lé. Federal government fi ẹ̀sùn tuntun kan Emefiele. Emefiele ló ti fìgbà kan jẹ́ gómìnà, àbí gómìnà náà ní báńkì àpapọ̀ wa. Tẹ́ bá fẹ́ rántí Emefiele, ẹ lè rántí tó máa ti wá sọ́kà àwọn èèyàn láti rántí ẹ̀jù ní cashless policy.
owó Cashless òun náà ni mo fẹ́ lọ pé gbogbo ìgbà tí àárí owó ná tó jẹ́ pé
Àwọn owó lẹ̀ kúrò orúkọ ẹ̀ kò sórúkọ tán pè tán, orúkọ ẹ̀ ń yí padà sọ lóríṣiríṣi.
Oríṣiríṣi ìfá àgbọ̀dọ̀ máa dárúkọ ẹ̀ lórí Láwọn àwọn àdúgbò mi, tẹ bá gbọ́ orúkọ Emefiele yẹn, tẹ bá ní bọ́ ṣe change ẹ̀.
Àgbọ̀dọ̀ dárúkọ ẹ̀. Orúkọ tó dẹ̀ rẹwà tó darí ní túmọ̀ ẹ̀ dá o.
Ẹ̀yìn gbà tí túmọ̀ ẹ̀ wá la, ṣùgbọ́n tó jẹ́ pé ẹni tó ń jẹ́ orúkọ yẹn gangan.
Wọ́n lẹ́ni tó bá fún sẹ́nu fèrè ní fèrè
fèrè máa fún jáde. So ẹ ní báyìí tábà wá wí pé wọ́n ti kọ́kọ́ fọwọ́ òfin náà mú Emefiele. In fact, ní July 25th oṣù tó kọjá, ọjọ́ 25 oṣù tó kọjá, òun ni wọ́n fi ọwọ́ òfin mú Emefiele wípé ẹ lórí tí Wọ́n gbé lọ sí ilé ẹjọ́ lórí wọ́n ní firearm, yes, wípé in possession of firearm.
Wọ́n gbé lọ ilé ẹjọ́ ni. Wọ́n
Mi mọ̀ mo ìfẹsẹ̀ yín Yorùbá, má bínú, as in ìbọn ìléwọ́ àbí bóyá fi ń dáàbò bo ara ẹ̀, a lè sọ.
Àwọn lè sọ bóyá ó ní license àbí ní license. Wọn àfìdí yẹn múlẹ̀ fún
So wọn ò sọ bóyá ó ní license fún firearm tó ní. So wọ́n ẹ̀sùn oníkókó méjì tó dá lórí níní ohun ìjà olóró lọ́wọ́. So bóyá ó fi ń dáàbò bo ara ẹ̀ àbí a lè sọ lórí yẹn, òun ni wọ́n mú fún tẹ́lẹ̀.
Wọ́n fi kàn án, tẹ́lẹ̀.
Nísìnyí ni wọ́n fi kàn án Tẹ́lẹ̀. So nísìnyí agbẹjọ́rò fún ìjọba ti wá lọ ilé ẹjọ́, wọ́n ti wá fi ẹnu, ó ti wá sọ pé ó ti fi ọ̀rọ̀ ẹnu Wọ́n fi da ẹjọ́ tí wọ́n kọ́kọ́ pè tako kan dànù.
Ó fẹnu.
Nísìnyí wọ́n ní ẹjọ́ oníkókó 20, 20 count charges, fresh one, tuntun ni wọ́n wá sọ wípé ó ti wà ńlẹ̀ báyìí tí ìjọba ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá fi kún Emefiele. Wọn ò dárúkọ pàtó 20 count charges yẹn, wọn ò sọ kankan nínú ogún yẹn.
Wọn ò sọ kankan lọ́gbọ́n yẹn.
Wọ́n kàn ní 20 Fresh.
Orúkọ náà ní 20 count yẹn. Orúkọ náà ní 20 count yẹn. Ìdí tí mo sọ pé orúkọ náà ni pé ṣé mọ̀ ọmúyàn nígbà tí a sọ ọ̀rọ̀ yẹn lórí ètò àti lórí ètò Ká Sálàyé náà pé wọ́n mú wọn gbé lọ kí gbogbo èyí tẹ̀ tí ń retí pé cashless náà máa mú Emefiele fún náà máa gbé lọ ilé ẹjọ́ pé fìyà jẹ aráàlú, ó kówó kúrò ń lo nígboro, iye tó fi tẹ owó ojú iye owó tí wọ́n tẹ̀ jáde nígbà náà. Wọ́n ní ẹ ṣe rí pé gbogbo iná ti já ń tàn mọ́ báyìí, ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kàn án firearm náà fi ẹ̀sùn ẹ̀kan báyìí o. Ṣùgbọ́n sìn wọ́n ti wá ní ẹ̀kan dà padà. Ẹ máa gbàgbé kí ní kọ́ṣẹ́ pé ìgbà tán kọ́ gbé lọ ilé ẹjọ́ nígbà àkọ́kọ́, báìbù tó gbẹ̀rẹ̀ ìgbé dání ó ju ti póòpù lọ.
Wọ́n rántí Ọlọ́run nígbà tán wà nínú ìṣòro ni.
Bẹ́ẹ̀ ni. Ìkejì, lẹ́yìn tó ń dé, nígbà tó wọ́n ní pé kán gba béèlì wọn kán máa lọ, Nìjà wọ́n fìjà pẹ́ ta àwọn òṣìṣẹ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni, àtàwọn prison.
Èmi ló tọ́ sí, ìwọ kọ́ ló tọ́ sí, ọ̀dọ̀ ẹ ló yẹ kó wà, ọ̀dọ̀ wa kò sáyè. A béèrè ńgbà yẹn pé ṣé ó ní nǹkan pàtàkì tí àhámọ́ Emefiele
tó fẹ́ ní ṣe, tó ń ṣe fún wọn, tó fi jẹ́ pé wọ́n ń jà lé lórí.
àwọn kan, Lórí pé ẹ gbọ́dọ̀ gbé kúrò ń bí ń sìn, ọ̀dọ̀ wa ni kó padà sí. Ìkéde kẹta tó tún fẹ́ tẹ́ àádàpá sọ̀rọ̀ lé lórí náà nípa ẹni pé ẹni tó pèlè ẹni tí wọ́n mú sáhàámọ́, ó ń pẹjọ́ pé wọ́n lẹ́tọ̀ọ́ láti mú sáhàámọ́ lákòókò yìí. Àbẹ̀mọ́lẹ̀ mú sáhàámọ́ kó gbé lọ ilé ẹjọ́. Nígbà tó gbé lọ ilé ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n nígbà tó gbẹ́jọ́ wọn ni fáyà lẹ́gbẹ́ wá fún ó gba béèlì pẹ̀lú nǹkan báyìí, nǹkan báyìí. Ẹni àwọn sọ bóyá firearm yẹn ní license o, ẹ̀yin ará ilé mọ́ bá wa.
20 count charges eléyìí gan wọn ọ̀ sọ kókó ẹ̀.
Ibi tẹ́mi wá ń lọ gangan láìdé òní pé ṣé kìí ṣe pé ariwo lásán màriwo lẹ́rí ẹ̀ ní régún gan, kìí ṣe pé kinní kan, ṣé kìí ṣe pé ariwo lásán sáá náà máa gbọ́ nípa ọ̀rọ̀ Emefiele, bóyá máa owó gùdùgùdù dá wáyé?
Ohun tẹ̀mí tẹ̀ fẹ́ béèrè nígbà yẹn náà lórí ti cashless policy yẹn, mo fẹ́ sọ pé ṣèjọba lẹ́tọ̀ọ́ láti sọ wípé wọ́n ń gbé lọ sí ilé ẹjọ́ àbí wọ́n ń fọwọ́ òfin mu nítorí cashless policy tó gbé jáde táwọn èèyàn ń béèrè? Èmi náà ń béèrè nígbà yẹn pé ṣèjọba lẹ́tọ̀ọ́, because òun ni governor Central Bank and ó ní ẹ̀tọ́ láti ṣe àwọn òfin kan, ó ní ìlànà òfin láti gbé ìgbésẹ̀ tó bá tọ́ lórí owó. Àmọ́ nísìnyí, so ìjọba náà mọ̀ pé wọn ò ní ẹ̀tọ́ láti fọwọ́ òfin mú Emefiele, òun ni governor. So tó bá sọ pé cashless policy la fẹ́ máa lò nísìn, òun ló wà ní position. So bóyá reason tó fi wá sọ di firearm mọ́ ọ lọ́wọ́ nìyẹn, àwa mọ̀.
Ẹ tẹ́mi rò ní bóyá ìdí tó fi sáré sọ di firearm ẹ̀ pọ́n pè pé ẹ gbé lọ ilé ẹjọ́ tó yẹ bá tẹ́ bá gbàgbé bá wà bí kí ló ń jẹ́ Abdulrasheed, EFCC, àwọn tí gbé lọ ilé ẹjọ́ o.
Àwọn tí gbé lọ ilé ẹjọ́.
Ó sì wà ń bẹ̀, wọ́n dẹ̀ ń ka ọjọ́ tó ti wà ń bẹ̀ sí ẹ, bóyá torí pé wọ́n ń pè ó dẹ̀ tó pe lọ́yẹ̀ pé kán bá ń ṣe kinní náà, àwọn DSS wọ́n yára wà kankan pé ẹjẹ́ fìlẹ̀ gbé lọ kó fojú hàn ilé ẹjọ́. Nígbà bá sì dé ilé ẹjọ́, báìbù tó gbé dání, Ọlọ́run bá ń gbọ́, Pope John Paul àbí.
Ó lè jẹ́ báíbù náà ló jẹ́ kí wọ́n tètè fi Emefiele lẹ̀. Bàbá rántí Ọlọ́run nígbà tó wà nínú ìṣòro ni. Àmọ́ ńgbà tí àwọn èèyàn tí yà ń jẹ àwọn èèyàn tó ń rówó ná lákòókò yẹn, wọn ò gbé bíbélì. So kọ́lọ̀
Ẹ jẹ́ ká nílé agbára tá a bá padà dé, ká wo nǹkan tán ní fún wa bẹ́ẹ̀. Tá a bá padà dé, ká ṣàlàyé sí ń tẹ̀síwájú. Àwọn èèyàn Ọlọ́run bíi Emefiele lájọ wà lórí ètò yìí.
Irọ́ o, irọ́, èmi ò ń ṣèyàn lọ́n bí Emefiele.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. A ti sọ nípa ọ̀rọ̀ ti Emefiele tó yẹ pé wọ́n ti fi ẹnu ka ẹjọ́ tàkọ́kọ́ tí wọ́n fi pè lọ ilé ẹjọ́, wọ́n ti fi ẹnu ka kúrò ńlẹ̀, àwọn ti fi ẹ̀sùn tuntun kan oníkókó 20, 20 count charge náà gbé fún báyìí. Ṣùgbọ́n ìjọba ò sọ ọ́ bóyá lé ní èjì ẹ̀ta, àmọ́ wọ́n kàn ní 20 count ìyẹn ni a sọ kó tó di pa lọ sílẹ̀ agbára. Ètò ìṣẹ̀lẹ̀ báyìí ó ní pé ó tún jẹ́ mẹ́ta wà kan tá a ti ń fà á bọ̀. Wọ́n ní amòfin pé Emir àti Ìlọrin lẹ́jọ́ lórí kìnìún kí wọ́n pè wọ́n lẹ́jọ́ fún.
Amòfin kan tórúkọ ẹ̀ ń jẹ́ Malcolm Omirhobo, ó ti pe Emir ìlú Ìlọrin, Alhaji Ibrahim Zulu Gambari lẹ́jọ́ lórí wípé ẹ mọ́ ṣe ìṣẹ̀ṣe àbí ẹ mọ́ gbé ọdún ìṣẹ̀ṣe yín délùú Ìlọrin. Òun ni wọ́n pe bàbá lẹ́jọ́ fún. Tí àbá bàgbé ẹ̀rí nígbà tá a fẹ́ ṣíde ètò, èmi mò ń kí gbogbo àwọn oníṣẹ̀ṣe pé wọ́n kú ìmúrasílẹ̀ fún ti ọdún wọn tó máa wáyé ní ogúnjọ́ oṣù kẹjọ yìí, ìyẹn lọ́jọ́ Sunday. Àdẹ̀mọ̀kọ́ yẹn ń ṣe lọ́dọọdún náà nìyẹn. So àmọ́ ó ti pẹ́ tí àwọn ilẹ̀ tí ìlú Ìlọrin tí wọ́n ti máa ń sọ wípé ìlú tó jìnnà síná tó sún mọ́ àlùjọ́nà nílùú Ìlọrin, orin tó máa ń kọ nìyẹn. So anything tó bá jẹ́ ìṣẹ̀ṣe, Ìlọrin ò kí ń fẹ́. So wọ́n ti fi òfin yẹn lélẹ̀ fún wọn náà tẹ́lẹ̀ wípé kí wọ́n má gbé ọdún ìṣẹ̀ṣe wá sí ìlú Ìlọrin. Àmọ́ oníkálukú náà ló máa fẹ́ ṣe ọdún tí àwọn mùsùlùmí ṣe tiwọn, Kìrìsìtẹ́nì ṣe tiwọn. So tó bá dìgbà tàwọn oníṣẹ̀ṣe náà, àwọn náà máa fẹ́ ṣe tiwọn. So wọ́n ní ní inú oṣù tó kọjá, ìyẹn ní July, oṣù keje, òun ni ìyá àṣẹ̀ṣe kan, Yèyé Ajéṣèkẹ́mi Olókun Ọmọlára Ọlátúnjí, wọ́n ló pín àwọn ìwé pélébé pélébé kan fún àwọn èèyàn Tó ń sọ wípé wọ́n fẹ́ fi ṣe ọdún ìṣẹ̀ṣe. So wọ́n dẹ̀ ni wọ́n fẹ́ ṣe fún bí ọjọ́ 3, 3 days festival lọ́n pè ń gbà yẹn. Àmọ́ lẹ́yìn yẹn ni àwọn ẹgbẹ́ kan tí ó jẹ́ ẹgbẹ́ mùsùlùmí, mi mọ̀ bóyá orúkọ wọn wà níbí, àwọn Majlisu Shababli Huma Ulamahu, ẹ mọ̀ bínú, Arabic ni. So wọ́n ní wọ́n ti lọ bá ìyá yẹn nílé tí wọ́n kìlọ̀ fún wípé ọ̀rọ̀ ètò ààbò ṣe kókó, ó ṣe pàtàkì. So bóyá ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin táwọn ò tí gbọ́ báyìí.
Náà dá lé lórí kí wọ́n dá lórí ọ̀rọ̀ ààbò.
Nígbà yẹn wọ́n ní pé security ẹ̀ pé ó máa fa
ó máa dá wàhálà lẹ̀ láàrin ẹlẹ́sìn mùsùlùmí àti ti ẹlẹ́sìn ìbílẹ̀, pé tó bá fi lè ṣe é, ó máa dá wàhálà lẹ̀. Tó bá lè dá wàhálà lẹ̀, ọ̀rọ̀ ààbò náà nìyẹn.
Nínú ìròyìn tèmi rí, wọn ò dárúkọ pé ó máa dá wàhálà lẹ̀ láàrin Nígbà yẹn.
Wọn ò sọ ńgbà yẹn. Kìlọ̀ fún pé tó bá ṣe é.
Wọn ò sọ pé bóyá máa dá wàhálà láàrin ẹlẹ́sìn kan àbẹ̀lẹ́sìn méjì. Àwọn kò sọ pé lórí ọ̀rọ̀ ètò ààbò. In fact, ṣe mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìlú Ìlọrin wọn, àwọn náà ṣe ìkìlọ̀, yàtọ̀ sí pé bóyá Alhaji Zulu Gambari, ilé ọlọ́pàá náà ṣe ìkìlọ̀.
Ṣe lákọ̀ọ́kọ́ Ní àkọ́kọ́ ńgbà tóbìnrin fẹ́ ṣe ìṣẹ̀ṣe, tó kéde pé òun fẹ́ ṣe, àwọn agbègbè yẹn wọ́n lọ bá pé àwọn ò gbààyè, àwọn ò fààyè gba ìṣẹ̀ṣe, wípé ẹ̀sìn mùsùlùmí ni Ìlọrin wà fún.
kó má ṣe
Ibi tó ti bẹ̀rẹ̀ ni tí dókítà wa náà tó jẹ́ emir àti ìlú Ìlọrin, ó dẹ̀ ní pé ó rà kó fara mọ́ ti ẹ̀tọ́ mùsùlùmí tó ní kó má ṣe. Nígbà tọ́rọ̀ yìí jáde, àwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀. Professor Wọlé Ṣóyínká sọ̀rọ̀ lórí ẹ̀, bàbá wa Ẹlẹ́bùìbọn wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ pé kí ló dé kóníkálukú ṣe ẹ̀sìn ẹ̀. Arábìnrin náà pé Ajéṣìkẹ́mi, ó sọ ní pé látìgbà tóun ti wà níbi tóun wà, ó dà pọ̀ mọ́ Ìlọrin làwọn náà, wípé ìbáṣepọ̀ tó dánmọ́rán wà láàárín àtọ mùsùlùmí. Tó bá ń ṣe nǹkan, ó máa ń bá wọn dá sí i. Tó bá ń ó ṣe ló ń contribute social responsibility ẹ̀ fún agbègbè, ó lóun ṣe. Ó ṣe kókó tó fẹ́ ṣọdún ṣẹ̀ṣe náà ni pé kó Tó di pé wọ́n tún lọ dún kòkò mọ́ ìdílé tó fi fagilé pé kò wáyé mọ́.
má ṣe.
Pàtó ní kò wáyé mọ́, tọ́rọ̀ ẹ̀ jáde, ó náà ń bá ń pé àfi tó bá fẹ́ fẹ̀mí ara ń di àbí nǹkan kan, ọ̀rọ̀ àbó máa wọlé ń bẹ̀. Ìtorí ńgbà tán bá lọ, tí nǹkan bá dìde, tí wọ́n bá lọ dojú ìjà kọ, àwọn kan náà dìde, wọ́n fẹ́ ṣàtìlẹ́yìn fún
un. Nǹkan tí ọlọ́pàá ṣe sọ yẹn, Òkè Sanmi Àjàyí tó jẹ́ PRO ọlọ́pàá, òun dìídì sọ wípé for security
Ẹ kò sí bọ́rọ̀ pẹ̀lú àlàyé, kò sí bí security ṣe ní jáde.
Ó ní for security reasons, pé ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ètò ààbò, ọ̀rọ̀ ètò ààbò nílọrin kò fi àyè gba kí wọ́n ṣe irú ọdún báyẹn. Ó nítorí ó máa mú wàhálà, ìjà asọ̀, ó máa mú wá láàrin ìlú. So nísìnyí, àwọn oníṣẹ̀ṣe náà tí wọ́n ti suspend ọdún tí wọ́n fẹ́ ṣe, gẹ́gẹ́ bí ìròyìn kan tí mo kà láàárọ̀, wọ́n ní wọ́n ti suspend ẹ̀. So wọ́n dẹ̀ tiẹ̀ mú statement náà jáde tí ó tẹ àwọn oníròyìn lọ́wọ́. Àmọ́ nísìnyìí, èèyàn kan, Malcolm Omirhobo, òun náà wá Bẹ́ẹ̀ ni, ó ti wá sue Gàmbàrí, ìyẹn ẹni tó jẹ́ emir ìlú Ìlọrin, pé ó ní àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ní ẹ̀tọ́ láti ṣe ọdún wọn.
sue ní ìlú Ìlọrin.
Ó ní fundamental human rights tó wà nínú àkọsílẹ̀ Nàìjíríà, freedom of expression, freedom of dignity of human person, freedom of dignity of human person, freedom of expression, conscience and religion, then freedom of right to assembly. Ó ní ó wà tí ó bá ti ń ṣe wípé ó máa mú wàhálà wá. Ó ní sọ kí wọ́n wá sọ wípé èèyàn kò gbọdọ̀ ṣe ọdún torí pé ó tako ẹ̀sìn kan àbí torí ó jẹ́ lẹ́sìn kan. Ó ní kí ilé ẹjọ́ kó fagilé.
Ẹ tẹ́ bá sì gbàgbé ọmọ rọ̀bọ̀ nígbà kan tí wọ́n ṣe ìgbẹ́jọ́ kan jáde.
Òun fúnra rẹ̀ Òun fúnra rẹ̀, oníkíní lòun náà, oníṣẹ̀ṣe lòun náà, olókun lòun náà.
Ni tí ìgbẹ́jọ́ kan jáde pé kán máa lo ìjáàbù lọ sí school, tó ń gbà tó náà máa lọ ilé ẹjọ́,
ó wọ bẹ́ẹ̀ ni.
Tolókun tó náà ṣe bẹ́ẹ̀ tó lọ.
In fact, ó fa
gbogbo ẹ̀ sójú aṣọ lórí ètò Ká Sálàyé. Ẹ Ọlọ́run bá wa dá sọ́rọ̀ ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ti ìlú Ìlọrin sọ, wọ́n ní mùsùlùmí ti wà ní ìlú àwọn tí ń ṣe ẹ̀sìn mùsùlùmí, ó ti tó 200 years tán ti gbà pé, gẹ́gẹ́ bí orin tí ìkejì mi kọ, ìlú tó jìnnà sí tó súnmọ́ àlùjánnà ó ní ìlú Ìlọrin.
iná tó súnmọ́
Ẹ mo lọ ságbègbè kan nígbà kan tí mo lọ cover event kan fún wọn ní ìlú Ìlọrin, tí bàbá wa Alhaji Kadri tí ó ṣe ìgbéyàwó fọmọ ẹgbà yẹn, tí mo lọ káwòrán ẹ̀, mo lọ ṣe kíní ẹ̀. Agbègbè tá a lọ, kò sí nǹkan tó ń pè ní ibi àwọn onítọ́jú tọ́mu tọ́jú tọ́nu.
Àwọn
kò sí bẹ́ẹ̀.
Ilé ọtí kò sí. Ó wà láwọn agbègbè mi o ká tó débẹ̀, ṣùgbọ́n lágbègbè ibi tá a lọ yẹn, ó jìnnà, agbègbè yẹn súnmọ́ lọ́hùn tó tọ́ ni. Tó ọ̀rọ̀ ti jáde báyìí látọ̀dọ̀ NEMA. Kí ni ọ̀rọ̀ wọn tó jáde? NEMA tẹ orúkọ àwọn agbègbè tí ẹ̀kún omi yóò ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà nínú oṣù kẹjọ yìí. Wọ́n lọ síbi 19 states and 56 communities.
Ibrahim Farinloye tó jẹ́ Lagos Territorial Coordinator fún NEMA, òun ló sọ̀rọ̀ yìí jáde pé àwọn ìpínlẹ̀ 19 àti àwọn agbègbè 66 òun ni wọ́n máa fojú winá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù nínú ọdún yìí. Gbogbo wa náà la mọ̀ wípé àsìkò òjò la wà yìí. So ó dẹ̀ dárúkọ àwọn ìlú yẹn: ìpínlẹ̀ Èkó ń bẹ ń bẹ, ìpínlẹ̀ Ògùn wà ń bẹ, ìpínlẹ̀ Oǹdó wà ń bẹ, ìpínlẹ̀ Zamfara wà ń bẹ.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sí ńbẹ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sí ńbẹ̀.
Èmi ò rò bóyá ìlú tèmi wà ń bẹ o. Irọ́, Ọ̀yọ́ ò sí ń bẹ.
Ibi tí mo gbọ́rọ̀ lọ náà nìyẹn o.
Ọ̀yọ́ ò sí ń bẹ, Delta wà ń bẹ, Èkìtì wà ń bẹ.
Ìbàdàn wà ń Kò sí Ìbàdàn bẹ̀, kò sí Sẹ́yìn bẹ̀.
Ẹ irọ́, kò sí sẹ́yìn bẹ̀. Kò sí sẹ́yìn, kò sí sẹ́yìn, dárúkọ sẹ́yìn. Wọ́n ní Agbọ̀, Adó Èkìtì, Ifọ̀ lógùn State, Ìfọ̀n, Ìdànrè, Àkúrẹ́, Ìjú, Ìta Ògbólú, Ògbèsè, Ọ̀wọ̀, Òwènà, Oǹdó. So gbogbo àwọn yẹn, Anka, Anku, ìyẹn nípínlẹ̀ Zamfara, gbogbo àwọn ibẹ̀ yẹn ni wọ́n sọ wípé omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti máa wà. So wọ́n ní kí àwọn èèyàn kí wọ́n máa gbáradì. Àwọn gbogbo ẹ̀yin tẹ́ máa ń da ilẹ̀ ìdọ̀tí sójú ọ̀gbàrá, Ẹ kú iṣẹ́.
Mo bá yẹ fẹ́ sọ̀rọ̀ yẹn o.
Gbogbo ẹ̀yin jẹ́ pé tójò bá ti, ẹ máa ń dúró kójò rọ̀ ni.
Àwọn ìyá mọ́ńkele.
Tójò bá ti rọ̀ báyìí, gbogbo ìdọ̀tí tẹ́ ti tòjọ́ látọdún kan, inú ọ̀gbàrá lẹ mọ́ ń dà sí nínú gọ́tà. Ẹ kú iṣẹ́. Ohun tó máa ń padà di omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù nítorí nígbà tí àgbàrá ò bá ríbi padà, ó máa padà wá bá yín tí ò bá ríbi lọ.
Yàtọ̀ sí ẹnìkan. Mo wo ìròyìn kan lórí ẹ̀rọ tẹlifíṣàn kan, lórí tẹlifíṣàn kan láìpẹ́ yìí. Wọ́n fi àwòrán hàn wá láti ìpínlẹ̀ Delta. Gómìnà ìpínlẹ̀ Delta, àbóyá àwọn NDDC dẹ̀ ní mi tẹ̀ wọ́n tó ń dídì ṣe kínní, wọ́n gbé katakata tó ń wó ilé, tó ń wó ilẹ̀ báyìí. Àwọn ní ẹni tó wá, ó dà pé ìpínlẹ̀, ó dà pé gómìnà ìpínlẹ̀ yẹn ni ó ń ṣiṣẹ́ yẹn, torí ẹni tó ń sọ̀rọ̀, public relation wọn tó ń sọ̀rọ̀, ó ní pé wọ́n blackmail ìjọba, pé ńgbà tán dìbò tán ni wọ́n gbé katakata. Wọ́n ṣàṣọ ọ̀pọ̀lọpọ̀ lọ́rọ̀ pé ìgbésẹ̀ táwọn ń gbé fún àǹfààní aráàlú ni, torí tẹ bá ráwọn lé wọn náà ti kọ́ ilé sí
ojú ọ̀gbàrá.
Ọ̀fun ọ̀gbàrá.
Àwọn kòtò dámínú geere.
Ojú Kò ráyè lọ. Irú ibi tó ń kó ń jọ yẹn tí mò ń wò, ó fẹ́ dàbí agbègbè kan ní area Ọ̀pẹ́bí Link Road, kí náà pè bí ẹ fẹ́ lọ sí ọjọ́ ẹ tẹ́ máa ń bọ̀ láti Maryland lọ sọ́jọ́ tàbí látọjọ́ ta lọ sí Maryland. Ẹ̀pẹ́ ńgbà kan ìjọba ń ṣàwọn iṣẹ́ àṣekànṣe kan Nítorí pé ó máa mú àlàáfíà bá àwọn tó ń gbé ní agbègbè Mende, torí agbègbè kan wà ní Mende tó pé tójò bá rọ̀ báyìí, ilé upstairs gbọ́n tó wà sálẹ̀ máa kúrò nílé ni.
níbẹ̀.
Òkè nìkan làlàáfíà. Tó bá dẹ̀ máa kán tó lè jáde, ó máa lọ sóbi ijọ́ 3, wọ́n máa gun ọkọ̀
Ọkọ̀
ojú ọ̀gbàrá jáde ni. Ìjọba ń fọn rere títí wọn, ṣùgbọ́n báyẹn fọn rere tó náà, tó kọ́lé sí ẹnu ọ̀fun ọ̀gbàrá, àwọn kan náà fún wọn léèwé kan tó kọ, àbí ṣé kìí ṣe àwọn kan náà fún wọn léèwé?
Ẹ corruption náà nínú ìjọba,
nínú ìlú.
Nínú ìlú náà ni. So Mi mọ rí kí ni èmi máa ń wò pé kí ni essence pa ní town and regional planning At the end of the day, torí ìgbà yẹn náà máa sọ pé kán lọ wo ilẹ̀ tán fẹ́ approve kó tó di pé wọ́n máa approve plan ilé gan.
Kọ́lọ̀ ń gbà. kí ni àwọn-
At the end of the day, tẹ́ bá ti débẹ̀ tán bá ti fi owó kan.
Èmi ò sọ pé bóyá ń gbọ́ ẹ lè má gbowó àti ẹ̀ lè sọ, ṣùgbọ́n
Bóyá àwọn ọ̀dẹ̀ kì í débẹ̀, mójú ajé kò ní sọ, mójú ajé kò ní sọ lórí nǹkan tó sọ.
sọ Gan ni ó pọ̀ gùn kí n lọ wọ́n tó yí àwọn tí wọ́n fẹ́ kọ́lé bá ti wá sọ fún wọn nínú ọ́fíìsì wọn.
Làwọn náà máa gbọ́.
Epo tí wọ́n ń gbà náà o, wọ́n sì lè tẹkọ̀ létí dé ìlú kan débẹ̀ pépò tí ẹ̀wọ̀n ìjọba náà ń bá ṣiṣẹ́. Ó máa dá mi lójú pé nínú ọ́fíìsì tán wà, impress máa wà, bí kí náà ń pè é, impress ní àbí impress? Impress.
Impress.
Impress ó máa wà ń bẹ̀. Ìyẹn owó tán lè máa mú jáde láti lọ fi ṣiṣẹ́ kan àbí méjì. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àwọn tí wọ́n pọ́n nìkan wọlé wọn torí ẹ̀kọ́ sọ́nà ọ̀fun àgbàrá ni. Ẹ̀yin ìyá mọ́ńkele, bàbá mọ́ńkele náà, tó sì jẹ́ pé ojú ọgbà náà lẹ́ ń dalẹ̀ sí.
Ẹ kú iṣẹ́.
Ṣẹlẹ̀ kú iṣẹ́. Omi ó yalé, àgbàrá ó ya Ṣọ́ọ̀bù. Wọ́n ti dárúkọ àwọn ìpínlẹ̀. Ọ̀rẹ́ mi ní òsì ìpínlẹ̀ tó ń bẹ̀.
Irọ́, kò sí Ọ̀yọ́ ń bẹ̀.
Ó dàbí kò sọ́ọ̀sùn náà ń bẹ̀. Èkìtì wà ń bẹ̀.
Ọ̀ṣun wà ń bẹ̀, Òṣogbo wà ń bẹ̀, Èkìtì wà ń bẹ̀, Ògùn wà ń bẹ̀. Àmọ́ àyà mi ń já o, wọ́n ṣe jẹ́ pé wọ́n ń dárúkọ àwọn ìlú tó wà lápá ìwọ̀ oòrùn, wọ́n bá yẹ kó Ọ̀yọ́ wà ń bẹ̀ o.
Ọ̀yọ́ àlè sọ. Ẹ jẹ́ ká lè agbára tí a bá padà dé. Àwọn pẹ̀lú àlejò wa lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé lórí kíni ọdún wa tó wà ń gbòòrò yìí náà. Ó tiẹ̀ dá tá a mẹ́nu tá a tiẹ̀ sọ. Ẹ jẹ́ ká lè agbára àtàwọn ìpínlẹ̀ tó ti buwọ́lù pé ẹ mọ̀ ṣẹ̀ṣẹ̀ sí lọ, àtàwọn ìpínlẹ̀ tó ní rárá.
Ó yẹ ká lọ fọ̀rọ̀ wá àwọn kábíyèsí gan lẹ́nu wò lórí ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀.
A máa gbìyànjú, a máa gbìyànjú. Tó ẹ̀yin ará ilé, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ àlejò wa ó máa ṣe pé ẹ kú ìjókòó tó bá wọlé. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin ọmọ, ṣé ọmọ bàbá wa la máa pè yín ni o? Ẹ kú palẹ̀mọ́ ọdún, àbí ọmọ ìyá ọmọ bàbá wa láwọn lè máa pè yín. Ẹ kú palẹ̀mọ́ ọdún tí ìṣẹ̀ṣe ètò ń bọ̀ lórí ètò Ká Sálàyé lẹ́ni anẹ́ka tọ̀mọ́lẹ̀, torí tá a bá ń ṣe ọdún Christmas àbí Mùsùlùmí, a máa ń gbé àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀ wá sí orí ètò Ká Sálàyé láti wá tọ̀mọ́lẹ̀ sáwọn kankan tó ṣókùnkùn sí ọ̀pọ̀lọpọ̀. Lónìí, bàbá wa ti wà ní ilé agodo pẹ̀lú mi. Ẹ jẹ́ kó fẹ́ kẹ́kẹ́ fílẹ̀ báyìí kí wọ́n ṣàlàyé ara wọn, kí wọ́n dárúkọ ara wọn, kán sì kí yín pé ẹ káàsán ẹ̀yin ará ilé, bó sì jẹ́ pé àkókò tó bá bá yín níbi tẹ́ ẹ bá wà. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé.
Ẹ̀yin ará ilé, mo kí yín o níbi tẹ́ ti ń wò wá nílé lóko lódò ní gbogbo ibikíbi káàkiri gbogbo ilẹ̀ àgbáyé àti ilẹ̀ káàárọ̀ òjíire. Orúkọ mi ni Adébọ̀wálé Bùkọ́lá Ọbárẹ́mọ. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èkó, ṣùgbọ́n ibi tí mo ti jẹ́ ìlú mi gangan, I'm from Akùnù ní Ondo State ní Àkókò North East. Mo dẹ̀ jẹ́ ọba nílé Ọbàtálá gẹ́gẹ́ bí ọba àlà gbogbo ilẹ̀ Àkókó. Mo tún jẹ́ àwòrò agbáṣàga nínú ẹgbẹ́ ọmọ ilẹ̀ ọmọ lúwàbí ní ilẹ̀ káàárọ̀ òjíire.
Káàárọ̀ òjíire.
Bẹ́ẹ̀ni.
Mo ṣàkíyèsí kí n nẹ́kùn bẹ́ẹ̀ yẹn ń sọ̀rọ̀, ẹ̀ ń fi ọgbọ́n yẹ èdè pé Yorùbá àbí nǹkan, káàárọ̀ òjíire, káàárọ̀ òjíire kan sọ.
Ẹ kò ṣe pé ṣe rí àwa tá a bá mọ̀, gbogbo wa là ń pera wa ní Yorùbá, ṣùgbọ́n orúkọ tí ò ní ìtumọ̀ ni. Torí tá a bá sọ pé Yorùbá, kí ni ìtumọ̀ Yorùbá? Ṣùgbọ́n tá a bá ní ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire gbogbo, àbí tá a bá pèèyàn ní ọmọ tí ìlú ìwà bí, gbogbo alamọ tó jẹ́ ìtumọ̀. Ṣùgbọ́n a lè yẹ sọ́tọ̀ torí pé ohun tí a ti dé bá, tá a ti gbọ́njú bá ni. Àti sọ pé à ń ṣe Yorùbá, ó máa lágbára, ó máa le díẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun táwa mọ̀, gẹ́gẹ́ bí èdè táwa ń gbọ́ tá à ń sọ ni wípé tá a bá sọ pé Yorùbá, ibo ni Yorùbá gan ti bẹ̀rẹ̀? Ṣùgbọ́n mi ò fẹ́ ká lọ síbẹ̀ yẹn torí ọ̀tọ̀ ni ohun tí a fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bá ṣe gbogbo èèyàn nǹkan tó fi máa ń dá wa mọ̀ ní pé wọ́n á ní ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwa gbogbo tá a jẹ́, bá a ṣe mọ ohun tí wọ́n ń sọ tí ò nítumọ̀ sí wa, àwọn ò kí ń dílì sọ̀rọ̀ lórí ẹ̀. A kò máa wò pé tó bá pè wá Yorùbá, àdákẹ́. Ṣùgbọ́n o, ohun tá a mọ̀ ni pé ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tàbí ọmọ tí olú ìwà bí.
Ọmọlúàbí.
Bẹ́ẹ̀ ni. Ibo dẹ̀ ni ta ló ń pè ní olú ìwà? Ọbàtálá ni.
Ọbàtálá náà pè lólúwa.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí pé ẹ ti sọ náà pé ọba ọba tàbí.
Bẹ́ẹ̀ ni, ọba àlà Ọbàtálá.
Ọba àlà.
Ọbàtálá àwòrò, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà àwòrò. Ẹ ń ta fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé lónìí, wọ́n ní pé ìṣẹ̀ṣe, wọ́n ní ṣé ẹ̀sìn ni àbí àṣà? Ìgbà wo ló bẹ̀rẹ̀? Àwọn wo ló ń ṣe é, ló ń ṣe ìṣẹ̀ṣe yìí?
Ẹ ṣé olótùú. Ohun tí máa sọ lórí àṣà àti ẹ̀sìn ni pé méjèèjì jọra wọn, ṣùgbọ́n ìkan la kọ́kọ́ máa ń ṣe, torí láìsí àṣà kò sí ẹ̀sìn. Àṣà ló bí ẹ̀sìn, torí ohun tí a dé gbọ́njú bá lọ́wọ́ àwọn baba ńlá baba wa nìyẹn. Wọ́n dẹ̀ máa ń sọ kíní kan wá nínú ilé láti máa ń kó ẹ̀ṣọ́ ròde, tó jẹ́ pé àṣà la kọ́kọ́ ní. Nínú àṣà wa ni ká kíra wa láàárọ̀. Nínú àṣà wa ni pé báwo làwọn bàbá wa ṣe máa ń ṣe, báwo náà ṣe ń ṣe ẹ̀ làwa náà tún padà gbé ẹsẹ̀ tá à ń ṣe. So àṣà ló bí ẹ̀sìn. Ṣé mo ti dá Ló bí ẹ̀sìn, bẹ́ẹ̀ ni.
Àṣà Ara àṣà ni bá a ṣe ń kíyàn.
Bẹ́ẹ̀ ni, àṣà ni pé a ṣe ń kíyàn, bá a ṣe ń ṣe ìmúra, oúnjẹ jíjẹ, gbogbo nǹkan tó jẹ́ àṣà wa nìyẹn.
bá a ṣe ń kíyàn, ìmúra, oúnjẹ, tó jẹ́ àṣà. Báwo ló ṣe wá di ẹ̀sìn?
Ẹ ṣe, olótù. Ohun tó fi di ẹ̀sìn ni wípé Bẹ́ẹ̀ ni, ohun tó fi di ẹ̀sìn ni wípé nínú àwọn bàbá wa tó kọ́kọ́ ń ṣe, bọ́ ṣe ń ṣe yẹn làwa náà wò pé, ah, báwọn bàbá wa ṣe máa ń ṣe ń gbà yẹn tí nǹkan fi ń tùbà tó ń tùṣẹ́ lélẹ́yìí.
Ẹ ti bá wa tún tó ń sìn o.
Nígbà tó gbogbo wọn bá wá ṣe, tó bá lọ síbi tágbà ń rè, tó bá gbéṣẹ̀, wọ́n máa ń fohùn lẹ̀ pé tá a bá lọ o, bá a ṣe ń ṣe yìí, òun ní kẹ́yìn náà máa ṣe kí nǹkan bá lè tùbà kó lè tùṣẹ́. Òun la ṣe sọ pé àṣà òun ló bí ẹ̀sìn.
Ẹ jẹ́ ká wá wò báyìí. Bẹ́ẹ̀ pẹ̀lú àlàyé yín sọ pé àwọn bàbá ló ń ṣe é.
Àwọn bàbá wa àti ìyá wa lọ́mọ wa tẹ̀lé.
lọ́mọ Ló wá tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ, báwo ni ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe wá wọlé? Tó tá a bá fẹ́ wò láyé òde òní, a ní ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà tó wá ń tẹ̀lé, Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àti à ń pè ní àbáláyé. Ṣé òun náà ní àbáláyé?
Bẹ́ẹ̀ ni, òun làbáláyé, òun náà làbáláyé.
Báwo wá ni ó ṣe jẹ́ pé à ń rí yín nígboro yàtọ̀ sí pé àbí ṣé bó ṣe múra lélẹ̀?
Mi lọ bí iṣẹ́ náà nìyẹn, láti ṣe tó mo lọ síbi tí mo ń lọ náà ni. I can go anywhere.
Bó ṣe múra lélẹ̀.
Bá ṣe máa ń múra, no, nǹkan tá a máa ń mọ̀ nípa pé ẹni tó bá jẹ́ ẹ̀sìn téèyàn ń ṣe gbà míì, ó máa ń lọ lórí ìmúra ẹ̀.
Ìmúra ẹ̀.
Àti wípé tó bá fẹ́ rí èèyàn, ẹni tó rí ìmúra tó ó kì í síbi tí máa ń lọ ń gbà míì, despite the fact pé mo ti lu lẹ̀kẹ̀, mo lo gbogbo, ẹlòmíà pè mí láàfà, màá sọ fún ọ pé mi kì í ṣàfà, pé olórìṣà ni mí, nítorí pé ohun kankan lẹ́lòmíì máa ń sọ, tó bá ti rí ẹ báyìí, ó lè bìlí pé tó dé fìlà, kò dẹ̀ mọ̀ pé láti ìgbà ìwáṣẹ̀ làwọn bàbá wa ti máa ń dé fìlà.
Ṣùgbọ́n kì í ṣe irú fìlà iná ń dé.
Kò sí ẹ̀tọ́ lè dé o.
Ara àṣà náà lélẹ̀.
Ara àṣà náà lélẹ̀.
tó di ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wà ní ìṣẹ̀ṣe gangan, kí wọ́n làwọn tó ń ṣe ìṣẹ̀ṣe gangan?
Ìṣẹ̀ṣe náà ní ṣẹ́rí, gbogbo ẹ̀ ó wọnú ara wọn ni, gbogbo ẹ̀ ló wọnú ara wọn. Ìṣẹ̀ṣe, mo ti sọ síwájú, nínú àṣà tá à ń ṣe, òun náà ló di ẹ̀sìn.
Ló di ìṣẹ̀.
Ìṣẹ̀ṣe tá wa ń sọ yìí ni pé ohun táwọn bàbá wa ń ṣe Òun là ń tẹ̀síwájú nípa ẹ̀.
lẹ́ ń tẹ̀síwájú. láti máa ṣe.
Ṣé kẹsàn-án kan fún yín, ṣẹ́ rí, ayédá ni wọ́n gbé church wá o, ayédá ni mùsùlùmí wá dá tó wá lóde tó wá gbé mọ́ṣáláṣí síbẹ̀ o. Tí wọn ò bá tún, tá a bá ṣe ohun tó ń pè ní ìṣẹ̀ṣe, tí a bá ṣe ètò àti gbogbo àwọn ohun tó yẹ ká ṣe tí gbogbo nǹkan máa fi dẹ̀rọ̀, ẹnì kankan ò ní wá. Ṣé ẹnìkan lè jókòó síbi tí wọ́n ti ń jà ni? Ṣé ẹnìkan lè jókòó síbi tí wọ́n ti ń yìnbọn àbí tí wọ́n ń tí gbogbo jàgídíjàgan wọ́n ní jókòó?
Ìyẹn ò sí lára àṣà wa, ìjà ò sí lára àṣà wa.
Kò síbi tíjà. Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn bàbá wa gan jagunjagun ni wọ́n látọ̀ nígbà ìwáṣẹ̀. Ibo nìjà ti wá sí? Torí gbogbo tó ń ṣe láyé ìgbà yẹn gan, kò sí iṣẹ́ tó ń ṣe bí òṣìṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ẹrú.
Ẹrú?
Bẹ́ẹ̀ ni, ó wà.
Ẹrú báwo?
Ẹrú bí slave trading. Kò síṣẹ́ kankan láyé ìgbà yẹn. Mo kàn ń tàn mọ́lẹ̀ sí àwọn ibi tí ààrí tó jẹ́ pé ó dẹ̀ jẹ́ pé àwọn nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ nìyẹn. Nígbà ìwáṣẹ̀, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, iṣẹ́ wo ló wà? Ṣe báyé dáyé páyé lajú?
Iṣẹ́ àgbẹ̀ náà ni.
Iṣẹ́ àgbẹ̀ náà ni.
Àbọ̀dẹ.
Iṣẹ́ ọdẹ, iṣẹ́ wọn ń ṣe owó ẹrú ó wà ń bẹ̀.
Iṣẹ́ Wọ́n dirun.
Kọ́ dirun, kọ́ ṣe gbogbo ẹ̀. Ìgbà tó yá, tójú ńlá ni pé ẹrú wà lẹ́gbẹ̀ẹ́ kan, gbogbo àwọn tó jẹ́rú ti di ọmọlé.
Tó kù lọ.
Ṣó ti yé? But ìgbà tó yá, ọ̀rọ̀ iṣẹ́ wo là ń ṣe tá a máa fi survive? Òun ni iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ kan ń dẹran, iṣẹ́ kan ṣiṣẹ́ kan ṣe ọlọ́dẹ, Kan tajà.
Kán tajà.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló mú pé ìlú wa ń di ó ń lọ ó ní ìdàgbàsókè àti lọ síwájú.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú ibi tẹ́ bọ́rọ̀ dé yìí sí. Ẹ ó tó jọ́ mẹ́ta kan sí ta ti ń gbọ́ tó ń sọ pé ọdún ìṣẹ̀ṣe, ọdún ìṣẹ̀ṣe. Ní ọdẹ tó ń pè fún pé kán fáwọn ní ọjọ́ ká tètè máa gbọ́ ọlídé àwọn oníṣẹ̀ṣe. Wọ́n fẹ́ béèrè báyìí, ẹ̀yin sọ pé Ọbàtálá ni títí yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo àwọn òrìṣà yòókù àbí àwọn tó ń ṣe ọdún tó ṣẹ̀ṣe, ṣé gbogbo náà lè fẹ́ máa ṣe ń jọ kan náà?
Ìṣẹ̀ṣe.
Àti pàápàá, kí ni ìdí tó fi jẹ́ pé ẹ mú ọjọ́ tẹ́ fẹ́ máa lò, ogúnjọ́ oṣù kẹjọ tẹ́ fẹ́ máa lò fún ọjọ́ ìṣẹ̀ṣe, ọdún ìṣẹ̀ṣe?
Èmi ti gbọ́ rí ngbà kan, gbà tó máa ṣe, tó ṣe kinní kan festival ní kí lórúkọ bíbá yìí náà, tó ṣe ọdún, wọ́n ṣe ọdún yẹn gbà yẹn ṣá, 70s níbí nǹkan kan, tí wọ́n sọ pé òkè kọ́ ṣe kọ́kọ́ gbogbo òòṣà wá sí museum ní, I think, bóyá National Theatre.
Ah, ok, Festac.
First yẹ Festac.
77.
Ṣe rí ẹ̀hẹ́ now, nínú yẹn ni wọ́n ṣe wò pé òkè kọ́ tiẹ̀ yọ ọjọ́ kan sọ́tọ̀ fún àwọn oníṣẹ̀ṣe.
Ìgbà yẹn ni wọ́n rò pé ẹ̀kan yọ ọjọ́ kan sọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni Pé kán yọ tó o torí gbogbo kíyìn náà ti wà ní ìlànà tẹ̀tẹ̀lẹ̀.
Kò sí nǹkan tó ṣe jẹ́ tuntun lénìí. Gbogbo àwọn kìnìún làwọn kan ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ in the years to come, lọ sọ pé òkè, ẹ jẹ́ ká yọ ọjọ́ báyìí, pé ìjọba yìí o, ká filẹ̀ fún ìṣẹ̀ṣe. Ṣe rí, kò sí méjì nínú òrìṣà. Òrìṣà ò dẹ̀ pé méjì. Nínú òrìṣà la ti ń yọ ìṣẹ̀ṣe. Kí ló dẹ̀ ń pè lóríṣà? Bàbá ẹni, ìyá ẹni là ń pè lóòṣà ẹni.
Bàbá tó bíyàn.
Bẹ́ẹ̀ ni.
Àtìyá èèyàn.
Gbogbo àwọn tẹ́ ẹ̀ rí tá à ń pè lóríṣà yìí, gbogbo wọn náà ti gbé ayé kan.
Wọ́n dẹ̀ lọ́mọ.
Wọ́n lọ́mọ. Ọbàtálá bímọ tiẹ̀, Èṣù tó ń sọ yìí gan bímọ.
Èṣù láàlú.
Bẹ́ẹ̀ ni, ògiri òpó, onílé oríta. Tẹ́ bá dé ilé àwọn ilé kan.
Funfun lẹ́ máa wọ.
Ṣéṣù wa ẹ dúró.
Ṣé dúdú ni tèṣù?
Èṣù ò kì í ṣe dúdú, Èṣù ò kì í ṣe dúdú. Èṣù gan ló mọ èèyàn.
Ló ṣe kí ni?
Òun ló mọ gbogbo wa, òun ló lọ gba mọ̀ lọ́wọ́ ìyá alámọ̀ nínú ilẹ̀.
Ẹ tó tọ́ ni,
So èṣù ń ṣe dúdú. Ṣẹ́rí àwọn èèyàn, ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ fún yín, there's so much manipulation when it comes to our history, tí àwọn èèyàn ti da gbogbo èèyàn, wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọ̀nà. Tẹ́ bá máa débì kan sí, wọn á lọ ya èṣù, wọn á gbèwò sí lórí, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Tẹ́ bá máa bọ̀gún, ẹ máa rí pé èṣù máa wà lẹ́gbẹ̀ẹ́, nítorí pé wọ́n á sọ pé, "Ah, èṣù má ṣe mí o." Tẹ́ bá máa nífá, ó gbọ́dọ̀ ní èṣù títí ẹ̀, bẹ́ẹ̀ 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 lọ.
Nítorí túmọ̀ sí pé èṣù yẹn jẹ́ ẹni tó jẹ́ pé oníjàgídíjàgan àbẹ́yàn Àbí ó ṣe
Kò ń ṣe oníjàgídíjàgbọ́n jàre. Àwọn èèyàn ọ̀tọ̀ lèṣù tó ń sọ, ọ̀tọ̀ ní ìwà èèyàn gángan, èèyàn gángan lèṣù. Kò séṣù níbì kan. Ẹni tó jẹ́ pé olè ni, tó jẹ́ pé nǹkan ní nǹkan ló lọ jí, awá léṣù ló ṣe òun, ṣéṣù ló ti pé kó lọ jí nǹkan?
Ẹ̀mí kan ló wọnú.
Èṣù ẹ̀mí o kó tó ẹ̀mí ẹ̀ṣẹ̀ ńlá ṣe ń pèèyàn pé táná máa pè ní jàgídíjàgbọ̀n àbọ̀ ọmọ burúkú tá a dáhùn. Kò sí. Gbogbo èèyàn fẹ́ jẹ́ ọmọlúàbí ni. So owó tó jẹ́ pé ṣẹ́rí, wọ́n ní wọ́n máa àwọn àgbàlagbà máa ń sọ kinní kan, wọ́n ní àmọ́ wọ́n ní ẹni tó bá mọ̀ wọn rẹ̀, wọ́n ní àwọ̀lú má tẹ̀.
Ó mọ̀ wọn rẹ̀ ni.
Wọn ara ẹ̀ ní ẹni tó bá nítẹ́ lọ́rùn, tó jẹ́ pé nǹkan tó bá fún ló tó, nǹkan tó bá ní ló tó. So káyọ̀ kan máa fèèyàn kan máa parọ́ pé èèyàn kan ló ń ṣe èṣù gbé. Tẹ́ bá dé àwọn ìran kan wà, ilé wọn, ẹ máa rí wọn, èṣù bùn mi, èṣù fún láyọ̀, èṣù fún kẹ́, bó ṣe jẹ́, ẹ lọ béèrè dáadáa, they are there. So kéèyàn kan máa sọ pé èèyàn kan, àwọn tẹ́ ẹ̀ rí yìí, àwọn tó ń pè ní oríṣàdá ni. Ṣé gbogbo àwa tá a gbé láyé la tún nípa ni? Kó ṣe gbogbo àwa tá a gbé láyé la nípa. Àwọn kan wà, wọ́n sì máa remain, ẹ̀jẹ̀ máa ti máa gbọ́ orúkọ wọn títí láéláé ni, torí ìwà tó wù ni o.
Ìwà tó ń wù tó tẹ́ àwọn èèyàn lọ́rùn náà fi ń tẹ̀síwájú, náà fi sọ wọ́n di òrìṣà.
lọ́rùn lórí nǹkan tó ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sọ wọ́n di òrìṣà tí wọ́n ń bọ wọn. Nǹkan tó ń jẹ nígbà yẹn náà máa ń fún wọn. Dìmọ́ tó bá dẹ̀ ti ń ṣe fún wọn, wọ́n ní èṣù ò ní jẹun ẹni kó mumi ẹni kọ́ ní kó pa ni kó pa ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo òrìṣà tó kù.
So ọdún ìṣẹ̀ṣe tí ẹ fẹ́ ṣe, gbogbo òrìṣà pátápátá ó ní wọ́n máa ń ṣe.
La Bẹ́ẹ̀ ni la máa náwó sí.
Báwo ló ṣe wá máa ń ṣe? Ṣé torí ìlànà tèmi mọ̀ ń sìn, kò sí nǹkan mi tá à ń gbé pé bí kẹ́ká wọ́ sókè, kẹ́ká hallelujah, àbí kẹ́ ẹ mùsùlùmí náà bí kẹ́ká wọ́ sókè sí Allahu Akbar.
Hallelujah, àdúpẹ́, Àdúpẹ́.
Títí oníṣẹ̀ṣe kẹ́ ẹ ṣé kò tó bá wà nígbà ẹ̀yin tẹ́ wọṣọ funfun sìn, eriwo yà
Ká ṣe eriwo yà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n máa fi kí wọn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Irú ẹ̀yin tẹ́ wọṣọ funfun sìn, tó bá máa ṣe àwọn Ògún, Èṣù, ẹ sọ pé ẹlẹ́ṣọ̀ kì í ṣe dúdú.
Bẹ́ẹ̀ ni, máa sọ̀rọ̀, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Láéláé, ó yàtọ̀.
Tó mo fẹ́ wò pé bẹ́ẹ̀ ṣe máa múra papọ̀, ṣé báà lẹ ṣe máa ń ṣe é?
Kò sí yàtọ̀.
Bóyá ìmúra ni o àbí nǹkan kan.
Ẹ jẹ́ kí n ṣe àlàyé ní ráńpẹ́. Ṣe rí, ìṣẹ̀ṣe ò yàtọ̀. Ohun tí wọ́n ń jẹ ló yàtọ̀, ohun tá a máa ń fún wọn pé okay o, but most of them, èyí tí ò bá gborógbó agbòbì.
Orógbó àbóbì.
Bẹ́ẹ̀ ni, irú Ọbàtálá ń sìn, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí Ọbàtálá. Ọbàtálá kò kí ń mẹ́mu. Ó dẹ̀ nídìí tí Ọbàtálá ò kí fi mẹ́mu. Àwọn ọmọ tó jáde lára Ọbàtálá, wọ́n mẹ́mu, wọ́n ń jẹpo.
Irú yín sìn ẹ̀ mẹ́mọ́ ẹ̀ ń jẹpo.
Mi kì í mẹ́mu, ṣùgbọ́n kò ń ṣe pé tá a bá fẹ́ ṣòṣà, tá a bá dèdí òòṣà yẹn, tó bá jẹ́ pé òòṣà tó mẹ́mu, tí fádẹ̀ sọ pé ká lọ ṣe àní ṣaláì má fi kẹnu pé kó má dàbí ẹni pé à ń fún wọn ní wọ jẹ. Ṣùgbọ́n mi kò lè bá wọn jókòó pé wọ́n mẹ́mu kí wọ́n á jókòó kí ni mo, no, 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 no. Ó wà forbidden gẹ́gẹ́ bí ọba nílé Ọbàtálá. Àní mẹ́mu, èèwọ̀ ni. Mo kàn fi ṣàlàyé síwájú sí ni o. Náà ẹni tó nífá, tí fá yẹn sọ pé òkè, ìwọ ifá ìlélẹ̀, ìjọ tí nǹkan bá ń ṣẹlẹ̀, tó bá ní òkè lọ bọ fá ń bá tó máa fi fọ́ bọ́ lélẹ̀ yìí, definitely ó máa fi ẹnu kàn bẹ́ẹ̀, nítorí pé kó lè sọ pé òkè o.
Ó ní nǹkan náà tí fánú kì í jẹ.
Bẹ́ẹ̀ ni.
Bí àpẹẹrẹ?
Ó ṣe ṣe ẹlòmíín sìn tí ifá bá jẹ́, tó bá jẹ́ pé ifá tó bí, odù ifá tó bí.
Ìyẹn náà máa fi ń sọ nǹkan tí èèyàn máa jẹ.
Bẹ́ẹ̀ ni, a sọ pé nǹkan báyìí lè wọ̀ tí o gbọ́dọ̀ jẹ. Ẹlòmíín sìn, ó ṣe ṣe kó jẹ́ pé adìyẹ ni ò ní jẹ.
Ẹni tó bá jọ mọ, ẹni tí ò bá mọ̀ ń pẹ̀ tó sì jọ mọ ilé Ifá ńkọ́?
Torí òun la ṣe ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ò mọ direction tó yẹ kó follow, which cause us a lot of problems. So àfi kéèyàn náà wára ẹ̀ rí.
Ẹ tẹ̀síwájú.
Àfi ká wára wa rí. So lórí, ẹ má jẹ́ kí n divert lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tá a fẹ́ ṣe. Kò ṣe pé ọjọ́ kan la fẹ́ fi ṣe ìṣẹ̀ṣe tá a fẹ́ ṣe yìí o.
Kì í ṣe 20.
Irọ́, akànyọ ọjọ́ yẹn sọ́tọ̀ pé kakàn ní bẹ́ẹ̀ ni, Kakàn sọ pé kí ọjọ́ yìí o ní àyájọ́ ọjọ́ tí a fẹ́ fi ṣe, pé a fẹ́ fi ṣe ìṣẹ̀ṣe lénìí.
Tó gbé kóra jọ pọ̀.
Ọjọ́, ẹ jẹ́ kí n sọ fún yín, láti Ilé-Ifẹ̀, kò sí ọjọ́ kan out of 365 days, ọjọ́ kan péré ni wọn kì í fi ṣòṣà.
Wọn kì í fi ń ṣòṣà nínú 365 days.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan náà kì í fi ń ṣòṣà.
Náà kì í fi ṣòṣà.
Tó, ẹ̀yin ará iléeṣẹ́ ti gbọ́, ẹ jẹ́ káwọn nǹkan tán ní fún wa ní agbára. Tí wọ́n bá padà dé ibẹ̀, bàbá ti máa tẹ̀síwájú nínú 365 days.
Bẹ́ẹ̀ ni.
Àti padà sí Ilé Ifẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé, ibi tá a ti lọ sí ìdánudúró ráńpẹ́. Òní pé 365 days, ìjọ kan ṣoṣo náà tí kì í fi ń ṣe òrìṣà, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá tẹ̀síwájú mi.
So out of that 365 days yẹn, ní gbogbo ọjọ́, kò sí ọjọ́ tí a kì í ṣẹ̀ṣẹ̀ ṣe. Kò sọ́jọ́ kan tí wọn kì í bọ Ògún, kò sọ́jọ́ kan tí wọn kì í, bẹ́ẹ̀ mi ò bá bọ Ògún, ẹlòmíì á bọ Ògún, bẹ́ẹ̀ lòmíì ò bá gbọ́ Yemọja, á bọ Bàtálá, lóríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ọjọ́ tí a fi ṣe, tá a fi pè ní ọjọ́ ìṣẹ̀ṣe day yìí, a yà á lẹ̀ kí gbogbo ayé mọ̀ yìí pé àwa olórìṣà náà, àwa in existence.
Ẹ wà ní exist. Ẹ jẹ́ ká wò báyìí, ṣé ẹ rántí kí ẹ tẹ̀síwájú? Ọjọ́ kan ìṣẹ̀lẹ̀ ṣọ́gọ́ tán ti fi ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn tẹ́wọ̀n kì í bọ nǹkan kan, ọjọ́ kan tẹ́ ní wọn kì í.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ọjọ́ yẹn ó ní ṣe pẹ̀lú Nínú ẹbí ẹ̀, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ilé Ifẹ̀.
Àbáṣirí ni. Àṣírí ni. Ọ̀dà náà.
Ibi tá a máa direct ọ̀rọ̀ yìí sí, because orísun gbogbo ilẹ̀ wa nìyẹn.
Tá máa darí Ọ̀dà, wọ́n ti fi Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ní pàtàkì ọjọ́ yẹn lákọ̀ọ́kọ́? Ìkejì, kí ni ipa tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n kó nípa ti ìlú àti ṣèjọba?
Kó. Ẹ ṣe, olótù. Ṣe rí ipa tí oníṣẹ̀ṣe ń kó, òun ló pọ̀ jù o. Gbogbo àwọn tó ń pe, gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó pera wọn ní Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, àwọn náà ń ṣèṣẹ̀ṣe, wọn ò ní sọ fún yín ni.
Ẹ lọ́nà wò?
Màá sọ fún yín. Ẹ máa wo ti mo ti gbọ́.
Èmi ò lè
Ẹ jẹ́ kí ṣàlàyé fún yín ni pé ọ̀pọ̀lọpọ̀, àìmọye ọ̀pọ̀lọpọ̀ yín tó jẹ́ pé ìṣẹ̀ṣe lẹ fi ń gbéra, ẹ jẹ̀fọ́.
Ń bó ń jẹ ni.
Oúnjẹ ni. Níbo ló ti jáde? Inú ilẹ̀ ni. Àwọn kan ló tẹlẹ̀ yẹn dó. Tá a bá ṣe ètùtù ilẹ̀, àwọn tẹ́ ń gbé la àgbẹ̀ tẹ́ ń wò yẹn, gbogbo wọn ni wọ́n ń ṣe ètùtù lórí oko wọn. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín. Ní ìlú tèmi ti wá ń sìn, ká tó jẹṣu, a gbọ́dọ̀ ṣe ètùtù iṣu láti sọdún iṣu.
Èkó ṣáńjà ṣe.
Wọ́n ń ṣe, ẹ̀yin ò mọ̀ ní àwọn tó wà ń bẹ̀ ń ṣe. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ó Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kán tó kóṣù wá sọ́jà. Tó bá ti wà nínú ilẹ̀.
Wọ́n ti máa ṣe ètùtù ẹ̀, nítorí pé ẹ̀mọ̀ lẹ ṣe ń sọ. Ẹ mọ̀ kí gbogbo nǹkan yìí náà ni kò ń ṣe gbogbo nǹkan tó hàn sáyé.
Kọ́lọ́ mọ́ ṣàánú wa.
Àmì gbogbo kíní nǹkan ló hàn, gbogbo ẹ̀kọ́ la máa sọ fún yín tán, nítorí pé ibi tí àwọn oníṣẹ̀ṣe ti ń kópa nìyẹn. Ìlú ń túbà ń túṣẹ tẹ̀ ń wò yìí, ìṣẹ̀ṣe ló wà ń bẹ̀ o. Àwọn tẹ́ ń pè ní àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí náà, ọ̀dọ̀ oníṣẹ̀ṣe náà máa ń sá lọ jù. Òun ni mo ṣe ń ṣe
náà ní ẹ tó bá pọ́n wá bá yín, tó bá pọ́n sá lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe, kí ní tẹ̀jẹ́ kí wọ́n dípò tó máa fi gbé Kùránì àbí Báíbù sókè níjọ́ tó máa ń ṣèbúra fún wọn, kẹ́ ẹ sọ fún wọn pé kán máa gbé, tó bá pé wọ́n fẹ́ lo tìṣẹ̀ṣe láti fi búra, kí lè rò pé wọ́n máa gbé sókè?
Kò sí nǹkan tó lè, wọ́n lè gbé àdá.
Kán fi búra.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè má dá.
Wọ́n lè mú iṣu.
Iṣu, oúnjẹ ní iṣu, wọn ò ní mú iṣu.
Ẹ̀ẹ́dẹ̀ láì ṣe ṣẹ̀ṣe.
Irọ́, ẹ máa gbọ́.
Ẹ̀ẹ́dẹ̀ ní mò ń ṣe ṣẹ̀ṣe.
Gbàtẹ́ pé oúnjẹ lẹ̀ ń jẹ, oúnjẹ ṣẹ́rí. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ṣẹ́rí àwọn nǹkan tí a lè lò náà nìyẹn. Ògún ló signify the god of iron, tó jẹ́ ọlọ́run irin, òun ni à ń pè lógún. Òun ò dẹ̀, àwọn yìí wọn ìdájọ́ wọn ò kí ń pẹ́. Má ṣe é lògùn má mọ̀. Kò ṣe pọ́n bínú, because àwọn yẹn instant judgement ní títí wọn, wọn ò kí ń pẹ́. Mò ń bọ̀ wá, Ọlọ́run kò yá lógún ọdún. Bíbélì, èèyàn kan ló kọ, but nǹkan tó jẹ́ originally, ṣé bí n tí mo mọ̀ ni àwọ̀ ṣe bínú Kìrìsìtẹ́nì ló bá wa náà sí. A sọ pé kò ságbára ń bẹ̀ o. It depend on your nǹkan tó bá gbà Gbọ́ lọ́kàn ara ẹ̀, á ṣiṣẹ́ fún ẹ. But àwọn eléyìí, wọ́n ti mọ̀ pé ó le, wọ́n mọ consequence ẹ̀, wọ́n mọ nǹkan tó wà nídìí ẹ̀. So àwọn gan ò kí ń dúró pé, ah, irú nǹkan báyìí o. Wọ́n mọ̀ kó wà, ó jẹ́ ohun tó ń bà wọ́n lẹ́rù. Wọ́n mọ̀ pé kò ní dúró, kò ń pẹ́, wọn ò ní gbé wá síbẹ̀. But èmi náà dẹ̀ ní blame wọn, torí pé olúkálùkù ló mọ̀ pé kò sẹ́ni tí ò mọ ọgbọ́n káfẹ́ràn sẹ́nu káwa tì.
káwa
So ọ̀rọ̀ ìṣẹ̀ṣe kò ń ṣe nǹkan tó jẹ́ pé ordinary, jẹ́ pé on the 20 of August ní ohun tí wọ́n kò ṣẹjọ́ yẹn nìkan ló ń ṣe. Ojoojúmọ́ níṣẹ̀ṣe ń lọ lábẹ́.
Wọn sì tún ní fẹ́ fi búra.
Wọn dẹ̀ tún ní fẹ́ fi búra.
Fẹ́ fi búra.
Ọ̀pọ̀lọpọ̀ ló lóògùn lé ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ní gbogbo ohun tóun náà fi ń ṣèṣọ́ra ńlé ṣé.
Wọ́n kàn wá gbádá sí i ní, àmọ́ tó wà lábẹ́ aṣọ.
Wọ́n ní sọ fún yín, inú jìn kò jẹ́ ká rí kún àṣebì. Èmi gan tí mo wọṣọ funfun tí mo wà ń bí yìí náà sìn, mi ò lè sọ pé mo mọ́tọ́, ṣùgbọ́n o, gbogbo ìwà tèmi bá ti wù kọ́ lọ́n fi dá mi lẹ́jọ́. Ohun tí màá sọ nìyẹn. But the truth of the matter ni pé ká ṣe rí ìṣẹ̀ṣe, àwa la kàn fi ń ba ayé jẹ́, bìkọ́ táwọn èèyàn bá dó lórí ìlànà yẹn ni, in fact, màá sọ fún pé ìlú wa gan ò ní bàjẹ́ bó ṣe bàjẹ́ yìí.
Ẹ bá dúró lórí ìlànà ìṣẹ̀ṣe.
Tá a bá dó lórí ìlànà ìṣẹ̀ṣe, everybody máa sọ́ra kì.
Torí pápá yẹ pé oògùn náà fi ń búra.
Ah ah.
Kó má di pé máa ṣá àwọn ṣàkàṣàkà.
Ẹ bẹ́ẹ̀ ni, òun ni wọn ò lè jẹ́ kọ́pọ̀lọpọ̀ ṣe. So gbogbo nǹkan yìí, àwa ni ká tún ara wa ṣe. Òun ni mo ṣe padà, òun ni mo ti kọ́kọ́ sọ̀rọ̀ pé kò sẹ́ni tí ò fẹ́ jẹ́ ọmọlúwàbí, kò dẹ̀ sẹ́ni tí wọ́n bá pè ní gbogbo lẹ́ta kò sílẹ̀ tí ilẹ̀ bá ti mọ́, ẹ káàárọ̀ o, ò jíire.
Ìyẹn náà ìṣẹ̀ṣe nìyẹn náà.
Nínú ìṣẹ̀ṣe náà, nítorí àṣà wa ni.
Àṣà wa ni.
Àṣà tá a fi ń kíra wa nìyẹn. Nínú àṣà ní àdúrà wa ń sìn, kò sí ní gbogbo bí tá a ti jí, a máa kọ́kọ́ kí àwọn òbí wa. O ò lè wọnú ilé kan kó má ṣe ẹ káàárọ̀ ńbẹ̀ o.
Ó lè yẹ ká wá wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ rí i pé èdè tá à ń sọ yìí, tó bá sọ pé Yorùbá ni, ẹ jẹ́ ká lo Yorùbá tá à ń lò iná, ká lò pé èdè òní ká lò bẹ́ẹ̀ pé tó bá ní Yorùbá ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọlẹ́yìn òde òní, wọn ti ń sá sẹ́yìn láti jẹ oúnjẹ wa bí àmàlà, bí iyán. Wọ́n sá sẹ́yìn aṣọ wíwọ̀ gan, bí ká wọ̀rọ̀ àti bùbá, àbí ká wọ àǹkárá, àbí bùbá àti kínní. Wọ́n sá sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ tí a fẹ́ sọ Yorùbá jáde lẹ́nu mọ́, wọ́n rí gẹ́gẹ́ bí ìbọ̀rìṣà. Kí ni ojú wòye yín sí yẹn?
Ṣe rí, ohun tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run má jẹ́ ká gọ̀, Ọlọ́run má dẹ̀ jẹ́ ká ta ara wa lọ́pọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò fi ojú ọmọ sí ìlànà tó yẹ kí wọ́n mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò mọ̀ pé òun kan ń búra òun, èèpà ń parẹ́, ó lóun pajá. Òrìṣà kì í ṣe nǹkan tí ò dáa. Bàbá tó bí ẹni, ìyá tó bí ẹni là ń pè lórìṣà ẹni. Now, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi wà tó jẹ́ pé torí pé kò ní ọgbọ́n, ìmọ̀ àti òye débi pé òrìṣà tó ń sọ yìí gan-an, ẹni tó bí òun ni wọ́n ń bú. Ok, irú èmi ń sìn báyìí, ṣé o ò lè sọ̀rọ̀ òrìṣà lójúwájú mi kí n máa wò ẹ́ ń pé òun sọ̀rọ̀ gidi? Torí màá wò pé eléyìí ò ní ọgbọ́n, kò ní ìmọ̀ débẹ̀ ni.
Nítorí nǹkan tẹ̀yìn ṣe gangan.
Bẹ́ẹ̀ ni, torí pé àwa jókòó ni. Èmi gan nù Kìrìsìtẹ́nì náà bí wa sí, ó yá ni mo sọ fún wọn nígbà tí mo padà, èmi náà ríran ni.
Àbí Ráfẹ́ lórúkọ yín?
Bukola lórúkọ mi, mi ṣe Raphael. Ah, Bukola Adébọ̀wálé lórúkọ, mo ti dárúkọ mi lẹ́ẹ̀kan.
Ẹ fẹ́ dárúkọ yẹn, ẹ fẹ́ dárúkọ orúkọ.
Kò sí orúkọ ẹ kì í gbà yẹn. Wọ́n sọ pé wọ́n baptize wa pé wọ́n ní Emmanuel. Emmanuel, ṣó wà nínú èdè wa ni?
Ṣe é rí pé ó súnmọ́ ìtí mo sọ náà?
Ẹ máa gbọ́, kò sí nínú èdè wa. Ṣe rí gbogbo àwọn nǹkan yìí.
Ọlọ́run nínú ènìyàn ni Emmanuel.
Àdúpẹ́. Ta lẹni tó rí Ọlọ́run rí?
Wọn náà sọ pé Ọlọ́run nínú ènìyàn.
Ṣe rí gbogbo nǹkan tá à ń sọ yìí?
Wọ́n ti rí nǹkan tó sọ yín lórúkọ yẹn náà.
Ẹ wọ́n lè sọ kan wọ́n bá rí mi, but èmi wá sọ fún wọn pé enough is enough, ó ti tó, because mi ò ní tara ẹni tó bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀, tó bá mọ̀wọ́ dání kò ní ríra o. Ṣe rí, gbogbo wa la kàn sọ, à ń sọ̀rọ̀ jáde lẹ́nu, àmọ́ túmọ̀ ẹ̀. Ṣe rí òrìṣà, ohun tí mo kàn fẹ́ ká mọ̀, understanding òrìṣà, ó yẹ mo máa tún wá tún ní English. Mo sọ kíní kan náà, wọ́n bá sọ pé idol, tó bá ní small letter g God Àti ancestor, this ọ̀rọ̀ kan náà ni gbogbo ẹ̀.
àti ancestor.
Ó dẹ̀ jọ, ó dẹ̀ ní ṣe pẹ̀lú àwọn òbí wa, àwọn bàbá wa, ìyá wa. Lọ́wọ́ definition ẹ̀, wọ́n kọ̀ twist orí wa ni. Wọ́n á ní kó má forí balẹ̀ foríṣà, wọ́n ní kó má kí bàbá ẹ̀, wọ́n náà kí bàbá ẹ̀. Ó dáa, nígbà tá a bá lọ sí church náà àbí bó la lọ náà gan, èwo lórí? Ṣé a ti sọ jáde rí pé ókè o, báyìí ni Olúwa wí àbí nǹkan? Ifá, Atọ́nisọ́nà ni. A sọ ohun tó ti ń ṣẹlẹ̀, ibi tó ti bíyàn, a sọ. Tẹ bá rà àwọn tó mọ fáyín ní sọ àwọn oníjẹun jẹun o.
Ok, ní ẹbí sọ lẹ́ẹ̀kan pé tá bá tẹ odò fá èèyàn kan, wọ́n á mọṣẹ́ tó yẹ kó ṣe.
Bẹ́ẹ̀ ni. A sọ àkọ́ Bẹ́ẹ̀ ni, a sọ òun la máa ń ṣe, òun ló wà irú àwọn àṣà wa náà tún nìyẹn náà.
Aṣọ tó máa wọ̀. Aṣọ tó máa máa wọ̀.
Tó yẹ kó máa wọ̀.
Tí ò bá lówó aṣọ ń gbà mí nǹkan?
Kò sáṣọ kan téèyàn ò lè wọ, màmá. Ó ṣeé ṣe kó má lówó aṣọ, ṣùgbọ́n ṣe mọ̀ pé ńgbà míì náà téèyàn bá para ẹ̀ mọ́, tó rí pé eléyìí ìwà ẹ̀ dáa, wọ́n yàn á bá ṣe. Ẹlòmíì kẹ̀dẹ̀ rèé, wọn ẹni tí ò mọ̀yàn tó ti bẹ̀ sí sọ̀sọ̀kúsọ nípa èèyàn, ṣe mọ̀ pé òun yẹn náà ó máa ní problem, because ẹni láti ṣe ìwádìí kẹ́ mọ̀ gbogbo nǹkan tó bá jẹ́ òdodo.
Nípa ẹni.
Ó ti pẹ́ ta ti láṣà o, kò ṣe pé nínú ṣẹ̀bẹ̀ sí ṣe rí ìṣẹ̀ṣe ti ń exist.
Ẹ wò, torí àkókò wa, jẹ́ ká ṣe ó ti ní exist lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ìpínlẹ̀ kan ti ń darapọ̀ mọ́ pé wọ́n máa fún àwọn oníṣẹ̀ṣe lọ́lídé.
Bẹ́ẹ̀ ni.
Irú ìpínlẹ̀ Ọ̀yọ́ ń sìn, wọ́n ti sọ pé gómìnà ti ní tán bá ti parí ọ̀rọ̀ tán nílé amòfin, ilé aṣòfin, tán taari ẹ̀ sóhun, wọ́n máa buwọ́ lù.
Ògùn náà. Ọwọ́ lù.
Ọ̀yọ́, Oǹdó, Ògùn, àwọn láti July náà ti ó ti pẹ́ tán ti ń fà á.
Ògùn. Lọ́ ti execute ẹ̀.
Ìpè kìíní ó dàbí Èkó ni òfin bẹ́ẹ̀ sọ pé kán ṣe o àbí kán má ṣe, tọ́lá ti gbà pé ó ti ń ṣe tipẹ́. Ẹ jẹ́ ká wò báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, fàákàjà kan ń ṣẹlẹ̀ ní Kwara.
Èkó náà máa ṣe. Ok, bẹ́ẹ̀ ni, Kwara.
Ọ̀ṣun ti gbilẹ̀ ẹnu ẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ ni, Kwara, Kwara, Kwara.
Kwara. Láàrin oníṣẹ̀ṣe àti mùsùlùmí. Àwọn Kìrìsìtẹ́nì tó wà níbí ò ti sọ̀rọ̀ ńsìn. Ní ṣókí, ǹjẹ́ ẹ rí nǹkan kan tẹ́ rò pé ó lè mú eléyìí dání, tó lọ́dà pé pàápàá jùlọ nípa Ajékẹ́mi, Ajéṣìkẹ́mi àbájékẹ́mi, arábìnrin yẹn, ǹjẹ́ ẹ rí nǹkan kan tẹ́ rò pé ó lè jẹ́ pé ọ̀nà láti jẹ́ pé wọ́n lè ẹ lè ṣàlàyé ọ̀rọ̀ fún wọn, àwọn tó ń wò wá láti Ìlọrin báyìí, wọ́n rí pé ohun tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn kò ní ṣe pẹ̀lú pàfẹ́gbẹ́ ẹ̀sìn lọ́wọ́ yín? Ìjọ nìkan kan tẹ́ lè sọ nípa ẹ̀ tó rántí gbé kábíyèsí lọ sí Emir lọ ilé ẹjọ́ báyìí?
Court. Ilé ẹjọ́. Ní ṣókí, ẹ ṣe olótù, n ti máa sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé kí gbogbo wa ká ṣera wa lọ́kàn, ká dẹ̀ mọ̀ pé ìkan náà ni wá, ká má fi ẹ̀sìn tàbí ẹ̀yà ká fi ṣe nǹkan. Gẹ́gẹ́ bí òfin tó di ilẹ̀ Nàìjíríà mú, ó ní ṣe tiẹ̀ kémi náà ṣe tèmi. Nígbà tí òwò kan ò bá ti dówò kan lọ́wọ́, èmi ò rò pé ó yẹ kó jẹ́ problem. Kò sẹ́nìkan tí ò jẹ́ tínú tí ò wá láti ilé oníṣẹ̀ṣe, àtàfà àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ibì kan láti wà.
Nígbà táwọn ọba tí wọ́n ń faramọ́ kan sí nǹkan.
Àwọn tó faramọ́ kan.
Àwọn ọba gangan.
Ẹ máa gbọ́, àwọn tó ń fara alá ṣọ́ ń jọba tí ò bá síṣẹ̀ṣe ni. Ìlú tí wọ́n bá ẹ̀mí àtọ̀njẹba, ibo ló ti bẹ̀rẹ̀?
ti emir àná ń jẹ
Ẹ mọ̀ pé gbogbo nǹkan yìí ló ní ẹ mọ̀ pé gbogbo nǹkan ló ní bẹ̀rẹ̀. Tá a bá dẹ̀ ṣe nǹkan ló yẹ ká ṣe ṣe, wàhálà wa á dé. Wàhálà náà ń fà sí nǹkan tí ò tó nǹkan kan, tó jẹ́ pé olúkálùkù ń lọ tí ò fara kanra wọn. Ó máa ṣe tèmi náà ṣe tèmi. Kò sí nǹkan kan tó wà nínú gbogbo nǹkan yìí. Èdè tá à ń sọ ń bí sójú ọmọ èdè tí wọ́n ń kà nínú ìwé yìí kò ṣèdè wà. Ṣebí ilé kan náà ti bí gbogbo wa, ṣebí lórúkọ tí gbogbo wọn ń jẹ́ ẹ́. Ìmí àjẹ́ tó bá máa wẹ̀ lómi rẹ̀ pé ọmọ Ògún, ẹ Ògún àáfàá kìíní kan kìíní kan, tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú Ògún, ó ní pẹ̀lú ṣe pẹ̀lú Ṣàngó, ó ní ṣe pẹ̀lú orúkọ ìbílẹ̀ wa. So kill and drag.
Tó wọ́n ní pé àlàyé àkókò mọ́ sí pé wà lórí afẹ́fẹ́ ká máa kẹ́rù wa ká wọ́n máa lọ lé, ṣùgbọ́n àní fi ẹnu ètò yìí kí ẹ tó síbì kan, àní fẹnu èjò náà lájẹ́ pé a ṣe àdúrà, torí pé tá a bá gbé mùsùlùmí, tá a gbé Kìrìsìtẹ́nì, wọn náà máa ń ṣàdúrà.
Kò sí bẹ́ẹ̀ ni.
Oníṣẹ̀ṣe la gbé wá sórí ètò Ká Sálàyé lónìí. Ìgbọ́n kan tó ṣàdúrà tá a máa fi juwọ́ sẹ́yìn ara rẹ pé ẹ kú kalẹ̀, àbí kó tó digbá mìíràn tẹ́ máa ríra. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa ìpè á pè wọ́n, wọ́n jẹ́ wa. Odidi ọba la gbé wá sórí ètò Ká Sálàyé. Ọba ni wọ́n ní àyè títí wọn. Bàbá, adúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ́ jẹ́ wa.
Ẹ ṣé o, ẹ ṣé olóòtú.
Pẹ̀lú ẹ̀yẹ ṣàlàyé ọ̀rọ̀ yẹn, mọ̀ pé ọ̀rọ̀ pọ̀ tẹ́ fẹ́ sọ. A ó fẹ́ máa nífẹ̀ẹ́ láti máa pè yín ká máa tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan nípa àṣà wa, Àṣà àti ìṣe wa ní ilẹ̀ káàárọ̀ òjíire.
àti ìṣe wa. Káàárọ̀ òjíire.
Ẹ̀yà fẹ́ máa nífẹ̀ẹ́ láti máa gbà yín lálejò. Tí àyè bá ti ń yọ sílẹ̀ fún yín, ẹ máa kàn sí wa.
Gẹ́gẹ́ bí ṣe à lè fàyè lẹ̀ láti wá bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé gan.
Lórúkọ mi àtẹnitàjọ ṣètò tàkọ́kọ́, àtàwọn tó wà ní agbára, àtàwọn tó ń wò wálé pátápátá, a kí yín pé ẹ kú àtúntò ni.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú ìfẹ́ tẹ́ ní sí àṣà wa.
Ẹ ṣé, Ẹ ṣé gan.
Àṣà wò sí ní bàjẹ́.
Àṣẹ o,
Ẹni tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ lè kàn sí mi, ẹgbójú òpó ìdọ́dọ̀ mi, 09057012081. Tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ kàn sí mi láti bẹ̀. Tó bàbá, ẹ bá ṣàdúrà láàrin ìṣẹ́jú kan, ká sì wá jùwọ́ sára lé.
Olótùú, mo dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, torí ọba tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo ni. Òun ló ní wá, òun ló dá wa, òun ló mọ̀ wá. Àti bẹ̀rẹ̀ àtòpin wa, ọwọ́ Olódùmarè ni. Tó jẹ́ pé wọ́n ní kábíyọ̀sí ọba tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Mo wá ṣe ládùúrà lẹ́ni pé gbogbo etí tó ń gbọ́ mi àtàwọn tó gbọ́ mi, orí wa ò ní burú, ẹ̀dá wa ò ní gba ìbọ̀dì, àní tójú ilẹ̀ mọ́lẹ̀, wàhálà ìdààmú ò ní jẹ́ tẹnì kankan wa. A máa lọ rí, a máa bọ̀ rí. Ọkọ ọba, àdá ọba kò ní sẹ́nì kankan wa lẹ́sẹ̀ o. Àwọn ọmọ wa náà, wọ́n á dàgbà, wọ́n á dògbó. Gbogbo ibi táwa òbí òde, àwọn ọmọ wa wọ́n á dé ẹ̀, wọ́n á kọjá bẹ̀. Láṣẹ Èdùmàrè. Ó di tó lè ní àbàwọ́n èṣù, àṣẹ Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Orí bẹ́ẹ̀ bó ṣe o.
Tó ẹ̀yin ará ilé, orí ìgbà kan náà.
Ẹ ṣeun.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.